Still on justice for Mohbad, Primeboy is rattled up and he dropped what I call the explosive bombshell in this one. The fear of Primeboy ending up in jail, it has loosened his tongue. He is so afraid of spending time in jail, and without being compelled any further, he decided to spill the beans. I mean, he decided to release details of what we have been waiting for. In this particular one, Mohbad's father was slightly touched. Or was he? Or was he not? You'll be finding out in this one. Mohbad's mother, Adura, Darosha, Wunmi, Cynthia Adebanjo, the nurse, Feyisara, Spending, every one of them included in this one. Primeboy said, "I am not holding back anymore. I will not go down alone. We are all in this together. Enough is enough. You guys cannot continuously look sideways whilst me, I am carrying the cross alone, as if we don't know what is going on." Wow. So there is more to what the eyes can see, as I have always said in time past. Justice for Mohbad has exposed a lot from wicked, evil family connections, from useless, diabolic relationships, to that of businesses that are not supposed to have existed at first. And also, we've seen how weak an individual can be up to the point where his neck is dragged to the slaughter table or slab, and he kept it there, waiting for his neck to be crushed without any struggle to cut off or to release himself from the bondage that he is in. It's quite unfortunate, isn't it? Let us listen. But before we proceed further, like and share, tap on the subscribe button, turn on the notification bell, returning subscribers, and those that have been here, I say a very big thank you to you.
A fẹ́ sọ̀rọ̀ nípa play ẹ̀tàn, mò ń bọ̀.
How I stood like a father for him even when you were not there. So you need to come out and talk to people. Kò wá ṣe é sí pé ká dákẹ́ kí mi kàn máa wò. I'm going through a lot. Kí ló dé? Ha! Kí ló ṣẹlẹ̀? Ah! Mi ń tẹ̀lé ọmọ yín délé, mi mọ̀ ọ́ kan. Ẹ jáde kẹ́ sọ fáwọn èèyàn. I call you. Mo pè yín. Ọjọ́ tí mo gbọ́ information yẹn, you were the first person I called. I called you, bàbá, mo pè yín. Mo ní, "Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Bàbá, kí ló ń ṣẹlẹ̀ náà?" Ẹ máa pè mí, máa pè mí, máa pè mí. You came to
Kí ló ṣẹlẹ̀?
inú cell once, ẹ wá gba information. After then, gbogbo case ẹ ti ẹ gbé mi débẹ̀ mọ́ ẹ wá- and we are into this together. Àjọ wàánú ẹ ni, àjọ wàánú ẹ ni now. We are in this thing together. We are in this case together. I need to know what's going on. I need to know what is going on. I'm suffering for what I have no hand in. Mo ń jìyà ẹ̀mọ̀dí. Ọlọ́run dẹ̀ máa gbogbo apáta, gbogbo ẹni tó máa wà nínú case yìí tí ò lọ́wọ́ mímọ́ lọ́lọ́run máa fi ṣẹ̀ sí o. Ẹ mọ̀ yẹn o. Ah, I know nothing about it. Mo ò mọ ọkàn, and you know the world knows what's going on. What's going on? What's going on? Kí ló ń ṣẹlẹ̀? I'm tired. I'm tired of staying indoor. Ẹgbẹ́ mi ń ṣoríire, àwọn ọmọ ìyá mi ń ṣe nǹkan ńláńlá. Ẹ kí ló dé? Kí ló dé? Ẹni tó bá rò pé òun lè dè mí mọ́lẹ̀ togotogo, Ọlọ́run máa dè é mọ́lẹ̀ ni. Ẹni tó bá rò pé òun lè fògo mi ṣe ráre, Ọlọ́run máa fẹ́ nìyẹn ráre ni. Ológo lèmi, máa lógo mi lò. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa ṣe láṣeyọrí inú ayé. Ah, I've been supporting Mohbad, going to court, doing this just for us to get justice. Eh? Bàbá dẹ̀ fojú pa mí bí pé mi ò jẹ́ nǹkan. He has not even how am I wọn ti ẹ̀ wo bí mi gan yẹn ń feel. Eh? Ẹ wá ẹ ṣàtúnṣe lórí justice ẹ ń ṣe yìí o. Ẹ ṣàtúnṣe o. A máa lọ fà lórí ẹ̀ báyìí ni. A máa lọ fà, àṣírí dẹ̀ máa tú gan tá a bá lọ fà. A máa lọ fà, àṣírí dẹ̀ máa tú gan. A máa lọ fà lórí, àṣírí máa tú gan. Táṣírí bá dẹ̀ ti tú, anybody báyìí ẹ̀wọ̀n ni. À ń sọ fún yín sì yẹn ń ṣagídí kò ségèlè. Àìpé yóò tẹ̀ mọ bí yẹn ń feel.
Rí ibi tó.
Kó wá máa rojọ́ kẹ̀kẹ́kẹ́kẹ́, wá kọ́ máa rojọ́ gbogbo gbà, wọ́n á gbé wá lẹ́nu, wọ́n á gbé lọ́la, wọ́n á gbé wá lọ́tún lójoojúmọ́, wọ́n máa gbé wá ẹjọ́ sí ẹjọ́ ẹjọ́. Àfẹ́jọ́ mọ́, we want actions. Àfẹ́jọ́ mọ́, kó má ṣètò púpọ̀ mọ́, kò gbọ́dọ̀ ṣètò púpọ̀ mọ́, ètò púpọ̀ gbọ́dọ̀ sí mọ́. We want actions. Kò ń ṣe pé ojoojúmọ́ ètò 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 ètò, kò sí action. Ah, ẹ jẹ́ ẹ faction sí kínní. Ẹ̀yin people tẹ́ ń ṣètò, ẹ mọ èèyàn gíga, ẹ connect àwọn èèyàn gíga. Kò ń ṣe pé ẹ kàn máa gba láyàn wa, ẹ máa gba tágà wa, ẹ máa àtàwọn ọmọ ńláàgùn bíbà ẹ̀ ń sìn only èèyàn kan tó.
Okay, now eléyìí lè.
Ṣẹlẹ̀ ló gbé wọlé. Ṣẹlẹ̀ ló ń tẹ̀ láti máa lé ní bàbá pé ṣé ó mọ̀ pé ṣé ó rí statement tí bàbá kọ nígbà tí bàtọ́ invite bàbá ní pé bàbá ń tẹ̀ láti máa ròpọ̀ ẹ pé Prime Boy ó pẹ̀lú ẹni tí pé ṣe ni Prime Boy fáwọn èèyàn wá attack.
Ìkan tí mò ń béèrè lọ́wọ́ yín kọ́ ni ẹ̀, ṣé bàbá ló ń bá sọ̀rọ̀ àbí bàbá kọ́?
Bàbá ó ń direct ọ̀rọ̀
Bàbá nìkan kọ́ ló ń bá sọ̀rọ̀. He's talking to
A
náà sí bàbá.
bàbá and all people, everybody in that family.
ṣáà dúpẹ́ pé ó bá bàbá sọ̀rọ̀.
Ẹ tani tó bá jẹ́ ní èèyàn ó sọ fún yàn pé ó sọ fún yàn pé bàbá pẹ̀lú àwọn tó ń rò pẹ̀ ọba ní kó má sọ̀rọ̀.
Kò kí ó ń bá Wùnmí gan fúnra rẹ̀ náà sọ̀rọ̀. Everybody ló ń bá sọ̀rọ̀, kò kí ń ṣe bàbá nìkan. Tẹ bá gbọ́ ní ṣé kò tí sọ̀rọ̀ yín?
Bàbá yẹn wà frustrated now.
Ẹ ní sùúrù, Mr. Adébáyọ̀, ṣé kò tí sọ̀rọ̀?
Kí lẹ fẹ́ kó ṣe?
Kò tí sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ kó di pé CCTV yẹn jáde ńgbà yẹn, ṣé kò sọ̀rọ̀ ni tó sọ pé tóun bá sọ̀rọ̀ ilẹ̀ máa fàya?
Ó sọ̀rọ̀ náà.
Ṣé kò tí sọ̀rọ̀ nípa, kò tí sọ̀rọ̀ yẹn nípa Wùnmí náà ni?
Ẹni MFM, MFM, you don't need to blame this guy for anything.
He have said it before, so definitely it's not in he just talking generally.
Ẹ kí ni bọ̀bọ́ yìí sì ṣe? Gbogbo àwọn èyí tí CY yìí sọ wọn ẹ̀ ní kọ̀ọ̀kan sọ sí i.
So bàbá kọ́ ni ó ń bá sọ̀rọ̀ nìkan bẹ̀ yẹn.
Tí Prime Boy ò bá sọ̀rọ̀ wàhálà tó bá sọ̀rọ̀ ìjọ̀gbọ̀n.
He's talking to everybody. Ah, ẹ ká sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà nígbà tó sọ̀rọ̀ sí CCTV ńgbà yẹn, ṣe bó sọ pé àtọ̀hún bá sọ̀rọ̀ nípa Wùnmí o, tó ẹnì kan tóun bá sọ̀rọ̀ ilẹ̀ máa bàjẹ́, ilẹ̀
It's not good now. Ó kàn frustrate bọ̀bọ́ yẹn ni.
Adebayo is
máa kún ni. If anybody have any secrets, ẹni sùúrù jẹ April, sorry ma, if anybody have any secret about Baba, bring it out.
not about Sele, it's about what came out from his
Ẹ má kà máa pẹ́ kọ̀ọ̀rọ̀ sọmọ tẹ́ni secret bá wà lọ́wọ́ ẹnikẹ́ni, kọ́ dá síta.
mouth.
Let people kólúkálùkù kó ṣàtìẹ̀ ń bẹ̀.
No,
Àfẹ́ ẹ̀ ń pampa èèyàn kan ẹ̀ tẹ́ bá sọ̀rọ̀ ilẹ̀ máa fàya, ilẹ̀ máa bàjẹ́.
it's about what came out from his mouth, whether he
Anybody tó bá ní any secret nípa bàbá, anybody kọ́ dá síta now. Kọ́mọ̀ máa pẹ́ pọ̀ ọ̀rọ̀ gbogbo eléyìí tó àwáwí lásán lèmi kà sí.
was on it. It can be on any platform
Àwáwí ni, ẹjọ́ lásán lásán pé èèyàn kàn sọ̀rọ̀. If anybody have a strong evidence, let them put it out.
and say that.
Tó rí ìtọ̀tọ̀ fún bàbá ni bàbá kọ́kọ́ lọ sọ, ló lọ sọ station ń
Let them put it out. Gbogbo ilé
That's not the
pé wọ́n
ìta ní pé tó ń
question.
ní
sọ ẹ àwọn máa àwọn láṣìírí, ilẹ̀ máa bàjẹ́, ilẹ̀ máa dọ̀tí, ilẹ̀ máa ṣe kinní kan. We are proud of ilẹ̀ máa bàjẹ́, ilẹ̀ bá máa bàjẹ́, ẹ jẹ́ kó da gbogbo ẹ̀ síta.
bọ̀bọ́ yẹn ti wà frustrated for crying out loud now.
Gbogbo nǹkan tẹ́ bá ní against bàbá, ẹ dá síta.
Ẹ̀yin ẹ call ẹ̀ out kẹ́ sọ bẹ́ẹ̀, ẹ call ẹ̀ out kẹ́ sọ fún pé nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ kó gbé síta, ẹ díẹ̀.
Ah. Àbí let all of them bring this out. Kọ́ máa sọ pé ẹ àwọn ilẹ̀ máa táwọn bá ṣe kinní kan ilẹ̀ máa dàrú. Ẹnu ẹnu náà la fi ń gbé ilẹ̀ máa bàjẹ́, ilẹ̀ máa látẹjọ́ yìí. Ẹ máa dúró àwọn tó ti sọ pé ilẹ̀ máa táwọn bá da evidence síta, gbogbo nǹkan máa fọ́, máa fọ́jú, gbogbo isa gbogbo social media máa dàrú. Àdẹ̀rí kankan ti date, ẹnu la kàn ń gbọ́.
But he
They should stop pẹpẹ ọ̀rọ̀ fún wa. They should throw everything out. Ah,
mentioned
Mention what?
enough of kinní kan kinní kan.
Baba, ó mention Baba.
Mention what?
Ah. Listen, Madam
Àní dárúkọ
Why are we
April, Madam
bàbá, bọ̀bọ́ yẹn
digging to
April, I'm not disputing that.
sọ pé àwọn èèyàn drag bàbá pé bàbá mò ń tọ́.
You are just focusing on Baba. Focus on Wunmi too. Tá a bá ń sunkún, a máa ń ríran ni.
manipulative for God's sake? Why?
Tó bá mention bàbá, nǹkan wà lọ́wọ́ ẹ̀ náà tó máa sọ nípa Wunmi tílẹ̀ máa fi tílẹ̀ máa fàya jákujáku. Ṣebí Prime Boy sọ fún wa tẹ́lẹ̀ pẹ́lẹ́ pé òun mọ̀ kankan, òun mọ̀ kankan ni. Ó ṣe wá di wípé náà wọ́n sọ pé ilẹ̀ máa bàjẹ́ tó ń bá tí nǹkan bá tó ń bá jù nǹkan lọ́wọ́ ẹ̀ síta. He's talking about everybody, not only Baba.
Ẹ ṣàtúnṣe lórí justice tẹ́ ẹ ṣe yìí o, ẹ ṣàtúnṣe o.
Ah, ah.
A máa lọ fà lórí ẹ̀ báyìí ni, a máa lọ fà, àṣírí dẹ̀ máa tú gan tá a bá lọ.
Kí ló wà lẹ́nu
Tó bá láṣìírí lọ́wọ́, kó dá síta.
Prime Boy tó fẹ́ sọ, for God's sake?
Ẹni àṣírí tó bá wà lọ́wọ́ olúkálukú wọn, kó dá síta.
Why would you
Bí Wùnmí náà ṣe sọ́ngbà yẹn, tóun bá sọ nǹkan tí bàbá ṣe, ó máa sọ̀kò pa bàbá ní
Ẹ wò tí yóò bá ti ń sọ̀tì
be
àtẹ
ní Prime Boy, ó
Prime Boy?
ní àárín kankan tó Wùnmí ò rí kankan gbé
kàn sọ̀rọ̀ out of annoyance ni.
But what
Tí Prime Boy bá láṣìírí kọ̀ọ̀kan láti jọjà á ti sọ because òun fúnra ẹ̀ ó wà ní
síta, kò dá kankan síta. Eh,
happened?
bondage.
What
Wọ́n
ṣebí bí Wùnmí náà ṣe
happened? Tó bá yẹ pé
wà láwọn wọ́n ní ìpàdé.
Wùnmí also said something then, if you remember, if you put remember, Wùnmí said tóun bá sọ nǹkan kan, máa sọ̀kò pa bàbá dé ní àárín kankan kókó kankan tó rí
Prime Boy purọ́ fún gbogbo yín látijọ́ ẹ̀.
Bàbá àgbọ̀n kankan.
sọ. Ta ni èwo wà lẹ́jọ́ kinní kan?
Bá jẹ́ yẹn ńkọ́?
MFM, MFM,
Kóun náà sọ, kóun náà da gbogbo ẹ̀. Tó bá ní anything lọ́wọ́, kó dá síta, kó má pẹ́ ọ̀rọ̀ kankan sọ mọ́. Gbogbo ọ̀rọ̀ yìí ó ti tó, is enough.
ẹ mọ ẹ mọ nǹkan tí máa sọ pé majority àwọn nǹkan táwọn èèyàn
Kí ló dẹ̀ ṣẹlẹ̀?
But now,
dálẹ̀ ló pọ̀ jù. Tí Prime Boy ò bá sọ̀rọ̀, wọ́n á ní kò jáde láti wá sọ̀rọ̀ sókè.
okay, ẹni kò ń ṣe bàbá, but now it's not bàbá
Tó bá ti sọ̀rọ̀ yìí, tó bá sọ yìí, tó bá wọ́ sílẹ̀ lọ́ máa pè.
Ẹ lọ́mọ wa mú bẹ́ẹ̀.
Ọ̀ píkì tí CY pick.
Why you covering Wunmi? Ẹ má bo
nìkan.
Àlá CY wà bẹ́ẹ̀, ìyá Mohbad wà bẹ́ẹ̀, ẹ̀ drag
Wunmi mọ́, ẹ bá Wunmi sòótọ́ ọ̀rọ̀. Let Wunmi come out and tell us what is going on.
Ṣá lọ tó bá
Ẹ
Problem tẹ ẹ ní problem tẹ ẹ ní lélẹ̀.
tẹ̀mí tó bá ní ká fà á lọ ká fà á bọ̀, ṣá lọ́ba bá wọn gbélé ni.
This night is not for Wunmi. Ọ̀rọ̀ Prime Boy mò ń sọ lọ́wọ́. Níjọ́ tó bá jẹ́ ti Wunmi, ó máa jẹ́ ti Wunmi. The problem tẹ ẹ ní lélẹ̀.
Okay.
Oh, MFM, ẹ sọ
Eléyìí kẹ́ ẹ address ẹ̀ sí ẹ sweep
No,
nǹkan tí Primeboy sọ tó bá àdúgbò
under the carpet. Àní
irọ́,
nǹkan tó sọ.
ẹ
wọn sweep ẹ̀ under the
Ṣé bóun
díẹ̀ ẹ
carpet olo
náà ló sọ pé wọ́n fẹ́ ju
díẹ̀ Prime Boy,
MFM.
ọmọ sómi?
ẹ díẹ̀ Prime Boy,
Ṣẹ́rí tẹ bá ṣẹ́rí tẹ bá fẹ́ tẹ bá no tẹ bá
MFM, ẹ sọ nǹkan tí
dear
fẹ́ analyse the show,
Primeboy sọ tó
Prime Boy, I
tẹ bá
wọ̀.
want you guys to dare Prime Boy.
fẹ́ analyse the show, ẹ máa padà sí àwọn nǹkan táwọn èèyàn ti ṣe tó ti sọ previously.
No, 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 no. I want you guys to dare Prime Boy.
Ṣé bóun náà ló sọ pé wọ́n fẹ́ ju
Wunmi said the same thing.
Baba, no,
ọmọ sómi?
Tóun bá sọ̀rọ̀ máa sọ kó pa bàbá òun náà ti sọ pé bá
no, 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 no. You need to dare Prime Boy.
Madam,
You guys, it's high time for you guys to dare Prime Boy.
sọ̀rọ̀ máa sọ nǹkan tó bá wà níbẹ̀ gangan ní kẹjà síta kẹ́yẹ́ káwọn èèyàn.
For you guys to dare that guy.
Wunmi, each time we try to castigate bad behavior, you always say Wunmi say, Wunmi say.
Ó fi ọwọ́ sétí nínú fídíò yìí. Mo dẹ̀ máa lọ cut fídíò yìí, máa post ẹ̀.
Can we not address this?
Ó fi ọwọ́ sétí báyìí.
Something bad. Wunmi, we are not
Kí lè fẹ́ address
Ok, nígbà tí Wunmi
talking about Wunmi at this time.
àdìjọ ó ti wà frustrated, ó ti wà frustrated, ó kàn ń sọ nǹkan tó wù ú.
sọ yí pé owó tóun bá sọ àṣírí ọwọ́ ẹ̀, wọ́n máa sọ kó pa bàbá ni, ṣẹ́yìn analyse ẹ̀?
We are not talking about Wunmi at this time.
Ṣẹ́yìn break it down? Did you break it down? Ó ṣe jẹ́ pọ̀ tá lọ́ba lẹ máa múra kọ̀kọ̀kọ̀kọ̀ lé lórí.
Madam Golden Snare, we are not talking about Wunmi. Focus it. We are talking about Prime Boy and Baba.
Well, no, I'm asking you a question now,
Tell me what is
We direct
Madam April.
that
MFM, we direct it.
Madam April, it's a question to you now.
This is not Wunmi time now.
When Wunmi said, tí tóun bá sọ àṣírí, òun máa sọ kó pa bàbá, did you people address it?
We are talking about Baba.
Yes or no? Did you people come out and analyze it the way you are putting all your energy on this one now? Did you channel your energy on it?
Baba, let me tell you one thing.
Of course no. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀ now.
Madam,
Did you no?
at this hour, Madam, at this hour, we
It's a question. Did you do that? Did you do that? Point of correction, madam.
are talking about Prime Boy and Baba.
With due respect, I'm telling you the same thing too.
Why do you all no, no, no.
If you cannot, no, listen, ma'am. If you cannot address that, hold on, mama, hold on, mama, hold on, mama.
Ta ló sọ̀rọ̀ ẹ̀ jù lórí system yìí is Wunmi. But on this occasion, you always want to be directed to Wunmi.
Wait, if you hold on, hold on. If you cannot address that, wo mi ò gbèjà lọ́ba, everybody know me very well. If you cannot address that, when Wunmi said, ọmọ sọ̀kò pa bàbá tó ń bá tú àṣírí ọwọ́ ẹ̀ yẹn, did you people address it?
Na true, you no gbèjà lọ́ba, na true. Na true.
Ṣe analyse ẹ̀, ṣe break it down? Wá dá lọ́ba ń sìn ẹ̀ wá múra kọ̀kọ̀kan torí pé Wunmi ọmọ ìsìn ẹ̀yìn yín ni.
Ó sì Wùmí Wùmí àti bàbá
Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, kò dáa náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Madam, I'm sure you've
family ni wọ́n. Prime Boy suspect náà pé Prime Boy kò ní
not been to
Wunmi wá ń kọ́, Wunmi too is a suspect.
audacity láti máa bá bàbá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
other platform.
Wunmi náà is a suspect. Suspect.
Kò yẹ kó ní audacity láti máa bá bàbá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò sí platform tí wọ́n address ẹ̀.
Ó lè bá bàbá sọ̀rọ̀ nǹkan bàbá yẹn ti wà
Kò ní audacity láti máa bá
Wunmi
frustrated.
bàbá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
ò kì í ṣe suspect.
Ẹ take it one after the mi ìmọ̀ báyìí tẹ́bí ṣe bí ẹni tó ń jà o.
Ẹ jọ̀ọ́, ta ló make Wunmi suspect?
No, àjà o. But a máa ní láti sọ̀rọ̀.
Ẹ máa bá yín post ẹ, gbogbo ẹni mo bá yín post sí, máa bá yín tà sí gbòòrò.
Madam Golden Snail,
Bá ti bá yín dà sí gbòòrò kẹ́ lọ máa wò ó bẹ̀.
Ó ti bọ̀.
why is Wunmi a
Wọ́n wá ní pé witness lèèyàn
Ìyá ń
suspect?
kan, kìnní kan lèèyàn kan.
gbé pẹ́ ọkùnrin tí lè MFM
Suspect ni gbogbo wọn. Ẹ má máa jẹ́ ká máa
Wunmi is not a suspect.
suspect àti òun ní ìṣe bí
ẹ má máa package
Mi ò
Tó
irọ́ kankan bẹ́ẹ̀.
rojọ́ suspect lálẹ́ yìí.
bá wá dé court
Dear Prime Boy, kí ló dé tí bàbá
o,
Tó
kí ló
mi mọ̀ bóyá ó lè
bá wá dé
dé tí bàbá
wà jẹ́
kóòtù,
Prime Boy ṣe
suspect
ṣé ń gbọ́ April?
kí ló
o, but at
Iṣẹ́ tí pé ẹ̀yin
dé tó ṣe halẹ̀ mọ́ bàbá?
this hour, not a suspect.
gbọ́ngàn lẹ tí ẹ̀yin lẹ́ ń di ọ̀tẹ̀, ẹ̀yin gbọ́ngàn lẹ́ ń twist ọ̀rọ̀ sìn ẹni pé kò ń ṣe suspect.
Suspect. The Baba,
So bó ṣe wà yẹn sìn, ẹ̀yin wá sọ pé is kí lórúkọ ẹ̀, is a witness.
Ó jẹ́ suspect o, kò jẹ́ suspect. Wùmí jẹ́ suspect o, Wùmí ò jẹ́ suspect, kò sí kan tó.
Ẹ̀yin náà ń pè ní witness pé kò kì í ṣe
listen, was she did police
Wùmí is a
kínní.
declare her a suspect?
suspect, mo ti gbọ́.
Ẹ máa fi iná gúnra yín kẹ́ tó fi gún ọmọ ẹlòmíì.
Dear Prime Boy, dear Prime Boy,
Ẹ stop ẹ̀, stop it.
Madam Sneak, Madam Golden Seal, Golden
dear Prime Boy.
Ọmọ lẹ́ ń ké pé o, mò ń gbọ́ yín o.
Seal. According to the law of the land, according to the police, who was declared suspect? Who
Ẹ má máa sọ pé
Why are you
was declared suspect?
according to the police is what you
taking the matter to suspect
Was Wunmi declared
can you is
now?
suspect?
what you can see.
In your court of law on TikTok,
Danepri, what is suspect in
Kò àwọn kò kí ń
you've
this one?
ṣe àwọn ojú ni everybody can see everything that is going on.
assumed Wunmi is a suspect.
You are diverting what we are discussing.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, manipulative, wọ́n kàn manipulate everything ni, twisting everything.
Wunmi is not a suspect.
Wunmi is a suspect. Wunmi was with Mohbad 72 hours.
Who declare Wunmi suspect?
Hello, I call everybody.
Is Wunmi not with Mohbad 72 hours? Ẹ stop ẹ. Inú lẹ́yìn láti wá bá yín, mo mọ̀ pé ẹ lè já mi anytime, but I will say the truth and the facts.
Madam Snail, answer my question. Who declared Wunmi suspect? Who, by
April or something
So don't say that ẹ
who declare her a
àti
má máa back Wunmi up
suspect?
Golden Seal, ẹ farabalẹ̀.
ní nǹkan tí ò jẹ́ kó ṣe kíní.
Listen,
Nǹkan tó bá wà lọ́wọ́
Tí Mohbad bá jẹ́
why will you believe
olúkálukú wọn ni
Mohbad
Wunmi is a
kó dà síta.
jẹ́ family
suspect when she's not declared
Ẹ dà
Wunmi is not a
one?
síta.
suspect.
Ẹ má máa gbè sẹ́yìn Wunmi pé kíní.
She's free to walk around. She's free to travel. Why would you declare a suspect?
She free to do what? Ẹ carry and travel now.
Wunmi is free to travel.
Mama, carry
Tọ́lá to
And if you have the
and travel.
travel.
And trying to manipulate listeners. Primeboy obviously is struggling for his life. Is he responsible directly or indirectly for the demise of Mohbad? We will never know. Why? Because till date, there are no evidence apart from hearsay that points to him and Mohbad having a scuffle. I have asked several times if two individuals are to engage in a fight, or let us say one person had claimed that I got upset because of what you said and I could not hold back on myself. I prefer not to respond to you verbally because you provoked me or you got into my matter. I now stood up out of my seat, asked you to step out of the space that I am in, or my house or my car, and you didn't step out as fast as I want. So I turned to the other side of the door. I pulled you, pushed you out in between. Maybe I got a scratch because you're also a human being. You will be like, ah, guys, stop now. What's wrong with you? You know, that kind of thing. Was he hit by some juju, muti, charm? According to what Adura said to his mother. Now, we now asked, is there anyone that recorded it? Is there someone that saw? They said that we didn't see. It was the other side. No, I was on the other end. Okay. On their way going home, they said there was a fight too. Between who? Wunmi. Wunmi said no, it was not a fight. It was an argument. All right. Was there a physical? They said yes, there was a physical. Now, who among these two people should be a witness or a suspect? I'm thinking that both of them should be. The first is weak because no one can really say the exact thing that happened between both of them. I mean, if there is any physical assault with a weapon or a charm. But what we heard is this, that Mohbad was the one that slashed or struck at or fought Primeboy, pulled him, roughhandled him before security came in. According to Wunmi, she quickly ran down to call security. Now, the fight between Wunmi and Mohbad, how come that one is not part of it? They said that is normal. It happens between husband and wife. So, because husband and wife can fight physically, friends cannot fight physically. A friend will RIP husband and friend. But wife cannot RIP or injure husband. It is not clear. It is not clear. Now, trying to manipulate listeners by saying, ah, let us hear what this guy is saying, that Baba, he mentioned Baba, he mentioned Mohbad's father. Let us get clarity on this. Mentioning Mohbad's father, he made it clear in context that I had told you what happened. I gave you insight. I gave you update. And you are not giving me updates too. I need to know what's happening. You guys cannot leave me like this. I need to know what's going on. What's going on? You guys have neglected me. It's like I'm on my own. I can't make ends meet anymore. I'm indoors. I'm afraid to go out because I might be lynched. We need to clear this matter. We need to end it. The wanted needs to be taken off my name. I am afraid. From Mohbad's mom's speech, which we do not know if it is true, it might be, she said that she had asked Mohbad's father, where is Primeboy? And he had said, I have asked him to hide. And she had said, why? And she concluded that Mohbad's father is dating Prime Boy's mother, or they are dated before. That's the reason why he said what he said. And she is holding on to The part that she claimed Adura told her that Primeboy has some fetish thing on himself, which is not unusual. It's a common thing amongst these guys that when he, Adura, had tried to fight Primeboy, he didn't feel good. It was as if something happened to him. So the conclusion is this: Primeboy did not need to touch Mohbad. The more you hit him, the more strange things will happen to you. Maybe because Adura did not hit Primeboy continuously, but Mohbad had continued. So the more you touch him, the more you try to beat him, hit him, maltreat him, fight him, as long as he's not fighting you back, the more you will have strange things happening to you. So in conclusion, if the nurse was called because Mohbad wasn't feeling fine, and Mohbad did not know that he's feeling fine and not feeling fine is from what he has engaged with, something mystical, something diabolic. So it was not the injury. Now they cannot place it on injury. It was not the injury, but the charm, the juju that Mohbad had come in contact with on Primeboy. So Mohbad didn't feel good. They called the nurse, thinking that maybe the injury he had on his hand, maybe a prior injury to the fight, like he had an injury already with the fight with Wunmi at home. So when he was in his scuffle with Primeboy, the injury maybe had a little bit more scratch, and he got home, didn't feel good, wasn't feeling fine. The nurse injected Mohbad, and Mohbad passed away because there is this Ayinla Omowura kind of accident. Did he get injured and passed away from the bottle or glass cup that they say hit his head? Or it is from the juju ring, the muti that he had on his fingers that he claimed he used to eat his own chest and passed away? Which is which? That is the mystery in all that has happened so far. But what I do not understand is the removal of Wunmi from the picture. What we are hearing is that that injury, Mohbad took it to the show and he got injured fighting Wunmi. And when they got home, they fought again. What are your thoughts? Drop your comment, like and share. See you in the next update.